Jíò Adétóhùn tó jẹ́ pé òkú ní máa fún wọn ní ìran ní rírí. Òkú ní máa bá wọ́n sọ̀rọ̀ tiẹ̀. Òkú tó wá bọ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀gbọ́n rẹ bó o ṣe ní babaláyé mọ́.
Ah, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà mà ti ń di nǹkan míì. Ẹ wò ó, ti ń gba bòmíì yọ lóríṣiríṣi. Oríṣiríṣi àṣírí ló ń tú, oríṣiríṣi àṣírí àwọn èèyàn ló ń tú, oríṣiríṣi nǹkan tán ti ṣe pamọ́ nínú Nollywood, oríṣiríṣi wọn ló àṣírí wọn ló ń tú jáde. Ẹ wò, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá gbọ́ àwọn àṣírí lóríṣiríṣi èyí tó tú jáde àti nípa ọ̀rọ̀ Princess àtọmọ tán ní Bàbá Ìjẹ̀ṣà bá sọ. Ẹ wò, ẹ máa gbọ́ gbogbo ẹ̀ pátá nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, dẹ̀ má gbàgbé láti bá mi tan bell ẹ. Ẹ jọ̀ọ́, dẹ̀ má gbàgbé láti bá mi subscribe náà. Anytime bá ti ń drop fídíò mi, ẹ lè máa rí.
Grandma ìyá cassette, ká tó bọ́ sí, ká tó tẹ̀síwájú.
Ọ̀rọ̀ kan máa yà mí lẹ́nu. Mo rí tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí ò fẹ́ tán lẹ̀ mọ́. Ṣé ẹ fẹ́ pa Bàbá Ìjẹ̀ṣà ni? Àbíyín léèrè, àtẹ̀yìn tẹ́ àtẹ̀yìn àgbà tẹ́ ẹ ti di grandma, grandpa, grandpa, àti tí Bàbá Ìjẹ̀ṣà dó náà tí ń dìnáì pé Bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ rape òun.
Ẹ ǹlẹ́ o.
Ìwọ tó sanwó, ó sanwó plane láti London wá sí Island Ìjẹ̀ṣà pé kó wá kó kọ̀ǹpútà o, kó wá kó kọ̀ǹpútà tó lò mọ́, o sì ti sọrí lórí platform rẹ pé o máa tún kọ̀ǹpútà ṣe. Ìwọ ló ní ó wá kó o ṣe gbogbo ẹ̀.
Ẹ bá wa share.
Ìdúró rẹ̀ lásán tó rí o ti tọ̀ sára, o sì fún un yàrá ipe kó máa bẹ́ẹ̀ gbé níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí net, ẹ béèrè ń gbọ́ kó kọ̀ǹpútà, ó fi kọ̀ǹpútà gbókó lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà.
Ah!
Ẹ ṣe yẹn lé ní.
Ẹ sábọ̀ nìyẹn.
Ó wá jáde, ó ń sọ fún yín pé Bàbá Ìjẹ̀ṣà fẹ́ rape òun, tó jẹ́ ìwọ ló invite èèyàn pé kó wá, ó tún sọ àá. Ẹ fi ọ̀rọ̀ yìí sí làákàyè tẹ́ ẹ bá fẹ́ kí law of karma kó dúró lórí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ká yín sókè bí ẹran sunsun tẹ́ ń sọ̀rọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà anyhow. Ẹ rántí pé ẹ bímọ yín. Ọ̀rọ̀ tí ìṣètọmọ yín, Ọlọ́run ò ní dìrù.
Àṣẹ o.
Gbogbo ẹ̀dá láyé yìí, ó ti ní àkọsílẹ̀ o, ó sì ti níbi tó máa gbégbà láyé yìí. Ẹlòmíì ò lọ kàwé, ìwé yẹn kọ́ ló máa fi jẹun o. Ẹlòmíì ò kọ́ mẹkáníìkì, mẹkáníìkì yẹn kọ́ ló máa fi jẹun o. Ẹlòmíì yóò kọ́ orin, kì í ṣorin yẹn ló máa fi jẹun o. Ọ̀nà míì ni ò kẹ́ ẹ lọ rántí o wípé àkọsílẹ̀ oníkálukú ti wà. Kò sì sí ẹ̀dá láyé tí ó bá ga tí ò bá rí àdúrún mọ́ tàbí kí ìjì ayé kan gbé e kó máa wà. Lóòótọ́, ìdájọ́ wà, òfin sì wà lórí gbogbo nǹkan téèyàn bá fetí gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ adult tán bá ilé fetí gbọ́rú ẹ̀, ojú òótọ́ ó jẹ́rọ́, wọ́n sì fi onítọ̀hún pamọ́. Ẹ wàá rò yẹn, ó wá lọ, ó dé. Lẹ́yìn ìgbà kó tó lọ, ẹ̀yin náà worú dìde táwọn olórí burúkú bíi mẹ́rin tán ṣara wọn jọ, tán bẹ̀rẹ̀ sí ní pa lórí ọmọkùnrin ipe àfi kó kú ni tàbí kó lọ ẹ̀wọ̀n ni. Bí wọn ò bá rí ṣe lẹ́kọ̀ọ́, wọn ò gbé lọ Àbújá. Bí wọn ò bá rí ṣe l'Àbújá, wọn ò gbé lọ Kùdùsì, wọn ò gbé lọ sí Italy, wọn ò gbé lọ sí Germany, wọn ò gbé lọ Amẹ́ríkà lọ dájọ́.
Kùndùsì báwo? Ẹ dúró.
Instead, kàkà tí wọn bá ipá tí wọn dẹ ayákìlá sí ẹ.
Grandma, wọ́n ń gbé lọ Kùndùsì kẹ̀. Kùndùsì. Ẹ jẹ́ àríwá ìbẹ̀yẹ díẹ̀. Ah, ibo ni grandma gbé wa lọ? Grandma, ẹ ti gbé wa lọ síbi tá a fẹ́ o. Ẹ jẹ́ àtúgbọ́.
Pé kó máa wà. Lóòótọ́, ìdájọ́ wà, òfin sì wà lórí gbogbo nǹkan téèyàn bá fetí gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ adult tán bá ilé fetí gbọ́rú ẹ̀, ojú òótọ́ ó jẹ́rọ́, wọ́n sì fi onítọ̀hún pamọ́. Ẹ wàá rò yẹn.
Ẹ bá wa ṣí ẹ.
Ó wá lọ, ó dé. Lẹ́yìn.
Ìgbà kó tó lọ, ẹ̀yin náà worú dìde táwọn olórí burúkú bíi mẹ́rin tán ṣara wọn jọ, tó bẹ̀rẹ̀ sí ní pa lórí ọmọkùnrin ipe àfi kó kú ni tàbí kó lọ ẹ̀wọ̀n ni. Bí wọn ò bá rí ṣe lẹ́kọ̀ọ́, wọn ò gbé lọ Àbújá. Bí wọn ò bá rí ṣe l'Àbújá, wọn ò gbé lọ Kùdùsì, wọn ò
Grandma, Kùndùsì yẹn gangan, ibẹ̀ ní kẹ́ gbé wa dé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbé Bàbá Ìjẹ̀ṣà lọ Kùndùsì, kò ní dá fún yín. Grandma ló sọ bẹ́ẹ̀.
Gbé lọ sí Italy, wọn ò gbé lọ sí Germany, wọn ò gbé lọ Amẹ́ríkà lọ dájọ́. Instead, kàkà tí wọ́n bá ipá tí wọ́n dẹ ayákìlá sí, ẹ wo ọ̀nà tí adájọ́ gbé gbà. Bọ́n ṣe fi pamọ́ yẹn ló dáa. Ṣé ẹ rókó nídìí ọmọ yìí? Gbà wọ́n bá ṣeré, ìgbà tán jọ ń ṣeré tiẹ̀ ní káwí, ọmọ yẹn ló dì mọ́. Ṣé ẹ bá lórí ọmọ yẹn? Ẹ tún gbé yẹn tì. Ọmọ yẹn, ẹni tó sì ń bá sùn nínú ilé yẹn, Princess mọ̀ ọ́n.
Ẹ káàbọ̀ o. Mo kí gbogbo yín.
Kì bá sunkún bí egbére, kó máa sọ pé gbà náà egbò tó ti jiná ni wọ́n ń tọwọ́ bọ̀. Egbò yín ò ní jiná, Princess, láyé ẹ̀.
Àṣẹ o.
Greeting contest tí ó pa ọ́ lẹ́ẹ̀dánwò lára Bàbá Ìjẹ̀ṣà yìí. Ǹjẹ́ ẹ ti gbọ́? Dọ́là mi ò gbà pé Bàbá Ìjẹ̀ṣà ó rape ọmọ yẹn. Bẹ́ẹ̀ ṣe ṣe lórí Naira Marley náà nìyẹn. Mo dúró wọ́n lè ipò nǹkan ẹni pa ọkọ rẹ̀ wà lórí ìjókòó tí ń tẹ̀lé yín lẹ́yìn. Tẹ́ńdẹ̀ ń fi ọmọ yẹn gbowó. Tẹ́ ń fi ọmọ yẹn gbowó. Ẹ̀dẹ̀ lẹ́ni tí ò sí nílùú ló pa á. Ẹ rántí àtúbọ̀tán. Rabọ̀rabọ̀ òun kọ́ mẹ́bẹ́ ń lọ bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ Very Dark Man ló tún náà àṣírí yín. Ìwọ ọmọ mi jí o, Adétóhùn, tó jẹ́ pé òkú ní máa fún wọn ní ìran ní rírí. Òkú ní máa bá wọ́ sọ̀rọ̀ tiẹ̀. Òkú tó wá bọ̀ sọ̀rọ̀, tó jẹ́ pé ẹ̀gbọ́n rẹ, bó o ṣe ní babaláyé mọ́, tó jẹ́ bírọ́dà rẹ, tó tiẹ̀ jẹ́ pé òun tó jẹ́ dókítà tí ń bá ọmọbìnrin sùn, ọmọ ọ̀dọ́ wọn sùn dáadáa títí ọmọ yẹn wọ́n sì lọ tẹ́ẹ̀sì ẹ̀. Ǹjẹ́ tó bá jẹ́ ìlú èbó ni ti Bàbá Ìjẹ̀ṣà yìí, wọ́n gbọ́dọ̀ tẹ́ẹ̀sì ẹnu itọ́ ẹnu Bàbá Ìjẹ̀ṣà àti itọ́ ẹnu ọmọbìnrin yẹn, wọ́n ò fi ṣe DNA kan fi rí dájúdájú, kódà kó jogún ọdún. Ìyẹn ní abẹ́ rẹ̀ tẹ́ ẹ ní wọ́n fi kọ́kọ́rọ́ bọ̀ láàrin ọdún 4, ó yẹ kán gbọ́mọ yẹn lọ sọ́spítù nìkan wo abẹ́. Wọn ò mọ̀ ṣe yẹn. Ṣé kán wá jẹ́ kẹ́ ẹ jẹ́ kí ayakìlà kó pa á? Ẹ sì ti ṣe sẹ́tọ̀. Ẹ wò ó, ẹ jẹ kinní kan ìyá ni bẹ́ẹ̀ jẹ́ láàárọ̀, ẹ jẹ́ lálẹ́. Mi ò mọ Bàbá Ìjẹ̀ṣà yìí. Ẹjọ́ kà ńlẹ̀ dá fún arábìnrin arákùnrin, ẹjọ́ kà ńlẹ̀ fi lé ọkùnrin lórí. Ìyábọ̀, mo fẹ́ bi ọ́ léèrè, ìwọ náà ló sọ nígbà tó fi ń bínú o ní wọ́n ti rape ẹlẹ́ẹ̀mẹrin rí. Fídíò wà lọ́wọ́ tèmi o, fídíò wà lọ́wọ́ tèmi tí mo lè gbé jáde fún ẹ. Ibi tí wà àtàdé tó ń ti ń fọ́kẹ́ àtàwọn ọmọbìnrin kan ìyẹn ti sá lọ ń bò rí i pé kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ. Ṣé rí pé yín méjì ló kù ńbẹ? Ó ṣẹpẹrẹ Adétóhùn mọ̀ yẹra. Ìyábọ̀ Òjó, ṣó o mọ̀ pé ìwọ ló mọrú tọ́jú rẹ rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ìwọ ló mọrú ẹ̀san tọ́lọ̀ ń kó fún ọ lábẹ́lẹ̀, ò lè kígbe jáde ni. Ṣé bí lójú o máa fò mọ́ òkú olókùú, orogún olórogún tó mú sọ́dọ̀, òwò tójú ẹ̀ rí nígbẹ̀yìngbẹ̀yìn? Èrè kí ló jẹ̀bọ̀? Èrè kí ló jẹ̀bọ̀, Ìyábọ̀? Ìdí máa tó ò ti lè mú ẹni tó olórí èpù ẹlẹ́ẹ̀mẹrin. Ó àwọn ìyá tó bí ẹ lọ́mọ, wọn ò gbé lọ sí tọlọ́pàá, wọn ò dẹ̀, wọn ò tí mọ́lé. Ó dẹ̀ tún wá fẹnu ara ẹ sọ, ẹni tẹ́ ẹ̀ fókóńdì ọmọ, tẹ́ ẹ̀ yẹ abẹ́ ọmọ wò, dókítà ò lọ yẹ abẹ́ ọmọ wò, ẹ dẹ̀ tí mẹ́wọ̀n kẹ́ lè bá àmọ́ pé kí iṣẹ́ wọn yín ni Bàbá Ìjẹ̀ṣà lọ ṣe. Àkọọ́lẹ̀ ti dúró.
Dúró tó sì jẹ́ pé kò sẹ́ni tó lè escape àkọọ́lẹ̀ láyé yìí. Ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ọ̀rọ̀ abiyamọ ni mò ń sọ fún yín. Ẹ rọra bú bàbá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ rántí àti sùn, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, ọmọ yín ò ní rẹ́jọ́. Àtìrẹ́ni tán lólè lọ tó lè sì sọ pé àwọn jọ ń lọ ni. Ẹni ẹlẹ́ni tí ń ta sìgá, tí ń ṣe gbogbo ẹ̀, tó dúró ti oníṣìgá, wọ́n dẹ̀ lóun náà wà lára wọn, ó mọ̀ lọ ẹ̀wọ̀n. Olè náà mọ̀ láàpè. Ẹ lọ ronú wò.
Àyà tí wàá tọpẹ́.
Ẹ má ya bí amọ̀ òsì, ẹ má ya single mother yà. Kò sẹ́ni tó máa fetí gbọ́ pé wọ́n rape ọmọ kékeré tára ò ní ta. Bó tí ẹ rí dájú tí dókítà tó ṣe tó jẹ́ bíi adé tó ń ṣe bí wọ́n rí dájú, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò sí i ni wọ́n mọ̀ fi dá irú ọdún yẹn fún un. Ǹjẹ́ yín mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà lè jáde? Ó jáde tán, ó mọ̀ yà yín lẹ́nu. Kẹ́lẹ́ bá a mọ̀ pé ẹ̀wọ̀n tẹ́ ẹ fi sí, wọ́n save ẹ̀mí bàbá Ìjẹ̀ṣà nítorí ẹ lè rán ayákìlà lọ pa. Ẹ lè rán ayákìlà lọ pa torí ògo tó wà wájú bàbá Àbàdàn tẹ́ ẹ fẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ẹ wá dúró contract tọmọkùnrin ti gbà tẹ́ ẹ sì mọ̀. One, ẹ fẹ́ kó mú ìmọ̀ra, ẹ sì fẹ́ máa bá sùn lọ́kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa pín bá sùn. Ah, princess olégbò tó jiná ni wọ́n tọwọ́ bọ̀, egbò yẹn ò lè jiná láẹ́, àfi tó o bá jẹ́wọ́ n tó wà láàrin ìwọ àti bàbá Ìjẹ̀ṣà. Àfi tó o bá jẹ́wọ́ ọmọ rẹ, kódà kó tiẹ̀ jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ, ọmọ ọdún 4, o dẹ̀ ló adopt ọmọ, o dẹ̀ ló fẹ́ bímọ láyé ẹ, kì í tó ń sọ ọmọ ẹ, wọ́n wá fi kọ́kọ́rọ́ sí nídìí. O rí ìrìn rẹ̀, ta ní ń wẹ̀ fọ́mọ, wọn ò wá sọ fún ẹ, ibè òsì dégbò kò ṣe kan títí ọmọ yìí fi lọ́mú tára inú ilé náà lè dìbí tenant yín tí tó ń bá a sùn. Ẹ wá jẹ bàbá Ìjẹ̀ṣà pé wá ṣeré tíátà tó jẹ́ pé eré tíátà tó jẹ́ pé ẹ̀ ń bára yín sùn pàṣípàṣí. Bàbá tó fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà ti kú nínú gbogbo industry yẹn. Bàbá yẹn nìkan ló fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run ti mú sọ́dọ̀. Ọ̀rọ̀ tó sì sọ, ó ní yóò lẹ́yìn, ó mọ̀ lẹ́yìn, ó lẹ́yìn. Ìyábọ̀ Òjó mọ tójú rẹ̀ rí ni, kò wá tí ì tán. Má gbàgbé pé bàbá Ìjẹ̀ṣà tó wá lè kankan mọ́ yìí, ǹjọ́mọ rẹ̀ Priscilla, ǹjẹ́ kò sọ fún ẹ yí pé kí ló dé tó fi sọ báyìí, tó fi wà nínú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà? Wá búra níta tọmọ yẹn ò bá kìlọ̀ fún ẹ. Ó sì ti fi ọmọ yìí sọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà rí tó jókòó tí o ń gbò bá orí burúkú lọ tó o bọ̀. Ìyábọ̀, ẹni o máa pè lẹ́jọ́ á pọ̀, o ò lè pa bàbá Ìjẹ̀ṣà lẹ́nu mọ́. Wọn ò bí yàrá ìyá anybody yín dà. Ẹ jẹ́ kó jáde kó sọ̀rọ̀. Ó ti lọ ẹ̀wọ̀n, ó ti dé. Ǹjẹ́ gbọ́, òun ni kó ṣọ́ra rẹ̀. Tó o bá fẹ́ bá obìnrin, kódà tó o bá fẹ́ fẹ́ obìnrin, tó o fẹ́ yan girlfriend, ọkùnrin ní ẹ́, bó ṣàdélé bọ̀ máa fẹ́. Kò sí yàtọ̀ òbò ní, kò sí yàtọ̀ ní òbò wèrè o. Ǹjẹ́ o ti gbọ́? Ojúlẹ̀ ń dó, ẹ̀yin ọkùnrin, ojúlẹ̀ ń dó.
Òbúdàpọ̀ mọ́ fún.
Àbáwọn celebrity kan, pancake náà fi gbogbo amọ̀ tó yẹ ká fi ṣe kòkò, gbogbo ẹ̀ náà ti sán mọ́jú tán, tán bá fọ́ tán, wọn ò yàtọ̀ sí kàákàá bòtò.
Ah, kàkà bòtò.
Èmi arúgbó yìí, mo fine jù wọ́n lọ.
Ọlọ́run.
Torí wọ́n ti fi kerosene powder, wọ́n ti fi bara wọn láyé jẹ́, wọ́n ti fi bojú ara wọn jẹ́. Wọ́n ti mú gbogbo èékánná ẹ̀dìẹ, wọ́n ti so mọ́ra tán.
Èkánná ẹ̀dìyẹ.
Wọn ò ṣe níwọ̀nba fẹ́rẹ́jókí. Àwọn olòṣìkà, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìwọ Bọ́lá, mùnáfìkì, ọ̀dàlẹ̀ gbére, aláìníròònú, ó tiẹ̀ lé ló gbé àtẹ̀kalẹ̀ lẹ̀ ló lóun ò ń ṣe journalist, kò mọ interview àwọn èèyàn.
Gbogbo àwọn ẹni tó ti interview tán ti wá ba ilé wọn jẹ́ nínú ọ́fíìsì rẹ, tán ti wá báyàn jẹ́ nínú ọ́fíìsì rẹ, tán ti wá rojọ́ ilé wọn nínú ọ́fíìsì rẹ, tó o bá apologize fún gbogbo wọn pátá gẹ́gẹ́ bó o ṣe ṣe fún Ìyábọ̀, wàláì tàláì, èpè àárọ̀, èpè ọ̀sán yóò máa mú ẹni fún nǹkan tó o ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé tó bá wá yóò máa pè lẹ́yìn wípé àbàbá Ìjẹ̀ṣà dákun, só mọ̀ Ìyábọ̀ Òjó kinní kan kinní kan, irọ́ ló pa. Ìyábọ̀ Òjó òjá máa ń pa èèyàn bí rẹ nìyábọ̀ Òjó. Ǹjọ́gbọ́n èèyàn bí rẹ nìyábọ̀ Òjó, tó bá jẹ́ pé ìwọ náà ti wà nú ẹgbẹ́ òkùnkùn ni tán dún mọ̀húrú mọ̀húrú mọ́ ẹ lọ pátì orí nẹ́ẹ̀tì ó gbóná mọ́ ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ, kódà orí TikTok wọ́n máa wò ó, wọ́n máa tìka bọ̀ ẹ́ ní dídá. Àgàgà wọ́n tún gbọ́rọ̀ Lizzy wá bá ẹ o interview, wọ́n wá yàkàyàkà Lizzy lọ́dọ̀ rẹ̀. Akúdùnú tapo sílẹ̀ kí ẹ o ò mọ̀ gbé ṣòwò yẹn wálé, ò fi pawó, o dẹ̀ fẹ́ náwó yẹn, ó ná fọ́mọ ẹ, ó ná fọ́kọ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Ìjẹ̀ṣà, ó yẹ ẹ lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ kẹ́ ẹ ní kó gbé fídíò rẹ̀ wálẹ̀. Oríyọmí Hamzat, àìmọye ló ti gbà, àìmọye ló ti gbà, ẹ̀ lè ní kó má gbà ń tó nígbà. Àgbà wa búra bẹ́ẹ̀ ò bá ṣe ọ rí bí wọn ò bí bóyá wọn ò jábàálẹ̀ ẹ̀yin náà níta, bóyá gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí a mọ̀, ta ló mọ̀?
Ah, mo mọ̀ o.
Including of me.
Mo mọ̀ o.
Kò sẹ́ni tó mọ̀.
Mo mọ̀ o.
Sẹ́yìn bí wọn ò tiẹ̀ bí ló fà ẹ̀yìn, sẹ́yìn náà ò rape ọkọ ọlọ́kọ?
Ah!
Ṣé ẹ̀ rape ọkọ ọlọ́kọ?
Ok.
Ẹ̀yin onírasẹ̀
Gbogbo ẹ̀yin Nollywood tẹ́ ti lọ rape ọkọ ọlọ́kọ, kò ní dáa fún yín o. Gbogbo ẹ̀yin Nollywood tẹ́ ẹ rape ọkọ ọlọ́kọ, àní ẹ̀ ní jèrè. Gbogbo ẹ̀yin Nollywood tẹ́ ẹ̀ jí oko bàbá oníbàbá dó, ẹni sóríire. Gbogbo ẹ̀yin Nollywood àtẹ̀yìn Peter single mother tẹ́ ẹ̀kọ́ Jẹ̀ṣà má gbélébù tẹ́ ẹ̀ ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń jókòó lóko wa, ẹni sóríire. Ikú là á pa yín, ẹni jèrè ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń jókòó lókodo, tẹ́ ń jí oko bàbá oní bàbá dó, tẹ́ wá mú bàbá Ìjẹ̀ṣà tẹ́ ẹran lọ sẹ́wọ̀n, kò ní dá fún yín o. Ó yá, grandma.
Ìkà, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn. Adélébọ̀ tó bá bàbá Ìjẹ̀ṣà ní Island tó bá sùn, kọ̀ǹpútà ló fi gba okó lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà. Mo tuntun sọ.
Ẹ sábọ̀dù nìyẹn, ẹ sábọ̀dù ni.
Kò wá jáde kó ní wọ́n fẹ́ rape. Ẹ̀yin náà sì gọ̀ ọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin náà gọ̀ ọ́. Ẹ wá ń ṣèyá mummy kinní kan kinní kan, ẹ̀yin ìranù mummy yín tí kò ní pósù 6 tẹ́tùn fi máa ṣépè léra yín, kò ní pọ́dún kan tẹ́tì máa ṣépè léra yín.
Èkìsí ló pa
Tá lọ̀rẹ́ òfò, ṣé ẹ̀ lè dá dúró ni? Ṣé dandan lọ̀rẹ́ ni?
Grandma, olórí ibú ni wọ́n. Grandma, ẹwà àtọdún tẹ́ ti dúró ti Alákànkẹ́. Ìjọ ò lẹ rí kí èyí mẹ́ṣọ́ wá yakayama yín? Àbí ìjọ ò lẹ rí kí ẹ̀yin yakayama yèyí mẹ́ṣọ́? Torí pé ìfẹ́ abiyamọ sọ́mọ lẹni sí Alákànkẹ́. Ṣe rí lọ́dọ̀ tí wọ́n bẹ̀ yẹn, eléri ibú ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Àtẹ́sádọ́gì o àti Nollywood sọnù o, wọn ò nífẹ̀ẹ́ ara wọn. Ẹni ègbé pàdé ẹni àdánù ni. Ọ̀rọ̀ Lizzy Anjorin ló sọ wọ́n di bestie. Tó bá dè ní, wọ́n á yakayama ara wọn. Tó bá dọ̀la, wọ́n á celebrate àwọn ara wọn fún birthday. Àṣe ẹnu ẹ́sádọ́gì ká apá awó yíyan, awó yíyan tó kẹsádọ́gì kò rí ọjọ́ ìbí rí pẹ̀lú fún iṣẹ́ ẹ̀sẹ̀ kẹsádọ́gì má bàa drag ẹni. Kò mọ̀ pé àkísà ẹ́sádọ́gì tó ti dágbére àkìtàn, ìgbà happy birthday ò lè dá dúró. Gàmá à ń gbádùn yín bẹ́yìn bó ṣe ń gbádùn sìgá.
Ṣé dandan ni ká gbéra ẹni gẹ̀gẹ̀gẹ̀ ni? Ọmọ ìyá mi gan tí ń bá rí i pé tiẹ̀ fẹ́ pọ̀ jù, yóò fẹ́ kọ́ mi láyà jẹ́, máa lé tèfètèfè jábá yá. Ngbà bá ti ń ṣiṣẹ́ mi tí mi ní tọrọ jù, ṣé kí n máa wá gbọ̀n jìnnìjìnnì léyìn lórí ni? Ẹ̀yin ìkà, ẹni bí. Bọ́lá ń tó dánwò yìí wàá jẹ́ kó o jójú bẹ́ẹ̀ lọ, kó o máa fi para jù bẹ́ẹ̀ lọ. Mo lérò pé wàá gbádùn ààrẹ àfi tó o bá gbé gbogbo.
Mo ti gbé màmá lọ o.
Gbogbo fídíò àwọn ẹni ẹlẹ́ni tán ti wá balẹ̀ wọn jẹ́ fún ẹ lórí net, tó bá gbé kalẹ̀, tó o sì tọrọ apology fún gbogbo wọn, ló tó lè nísinmi.
Of course.
Ló tó lè nísinmi. Adétóhùn òun náà lẹ́nu ọ̀rọ̀, ó wá sọ pé Bàbá Ìjẹ̀ṣà, mo wò ó níjó òní ló sẹnu bí ẹnu asín.
Ah!
Gbogbo òran rẹ̀ pátá kò rí dókítà yọ o. Ẹ̀gbọ́n ẹ̀ dókítà kò rí yọ o. Tó tiẹ̀ jẹ́ pé òun yìí ọmọ kékeré tí bá ọmọ ọ̀dọ̀ ní bá sùn pàṣípàṣẹ tí wọ́n sì tẹ́ẹ̀sì ọmọ yẹn, ẹ̀ tẹ́ẹ̀sì ọmọ tí Bàbá Ìjẹ̀ṣà ẹ̀ wá rù lọ. Ṣe lérò pé wọ́n yín ló lọ ni? Èkó yín rè, ẹ̀yin olòṣì apanijayé.
Fún ẹ̀yin tí ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀, màmá alálùbáríkà, màmá dáadáa, abiyamọ títí títí tí ń pọmọ wọn tó tún ń pọmọ lọ́mọ, the one and only ìyá cassette grandma, the one and only grandma alálùbáríkà ta ní lórí cyberspace, Kẹ́mi Ọláògùn o, grandma Kẹ́mi Ọláògùn, akí tọ̀wọ̀tọ̀wọ̀, akí tàkúrẹ́ tàkúrẹ́, tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Elédùmarè tó ṣe yín lágbà àlàgbà kò ní ṣe yín lágbà àyà ní agbára. Ẹ túbọ̀ pẹ́ fún wa o. Àwọn ọmọ yín wá yàn wá yanjú. Adẹ̀fàsìkò yìí kí gbogbo àwọn abiyamọ. Ẹ ṣé, ẹkú àdúrótì, ẹkú àdúrótì Ìjẹ̀ṣà, ẹkú àdúrótì Alákànkẹ́. Elédùmarè á dúró táwọn ọmọ yín náà níbi tí àánú Ọlọ́run òde ẹ̀sà, àwọn ọmọ yín ò ní débẹ̀. Àti àwọn ìyá wa married woman àti àwọn ìyá wa single mother tí wọ́n nínú re tọ́lọ́kàn re, Ọlọ́run á wọlá inú kan yín, inú mímọ́ yín, á fi sínú ayọ̀ fáwọn ọmọ yín. Ẹ wà láyé ni, ẹ sí láyé ni, ipá ọ̀tá, èdè ọ̀tá ò ní káwọn ọmọ yín o. Ṣé wàá ní gbogbo ẹ̀yin bitter single mother, gbogbo ẹ̀yin bitter single mother tẹ́ ìtorí pé ẹ bitter, gbogbo sí bitter single mother tẹ́ ìtorí pé ẹ bitter, tẹ́tẹ̀ lọ́mọ ìyàwó èrè tẹ́ wá ń ba ayé jẹ́, iwájú tẹ́ dojúkọ ò ní da, ẹ̀yìn tẹ́ fi sílẹ̀ ò ní sunwọ̀n, àdáwọlé yín kò ní yọrí sí rere, ẹ ní dalẹ̀, iṣẹ́ ọwọ́ yín máa bàjẹ́ ni, ẹ ní ṣàwọn tó dájẹ́ tí yín máa ta, iṣẹ́ rere àwọn ọmọ yóò ní ṣojú yín ní agbára Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe ń torí pé ẹ bitter tẹ́ ẹ jẹ president àwọn olóṣó, tẹ́ ẹ bitter tẹ́ ẹ bá yá àwọn ọmọlọ́mọ jẹ́, ayé àwọn ọmọ yín máa bàjẹ́ kan lẹ́ni tí yín máa làbàskẹ́ṣì ni, kò ní dán fún yín. Aláàárọ̀ ò ní jẹ́ ó da fáwọn ọmọ yín, ọlọ́sàn ò ní jẹ́ ó da fáwọn ọmọ yín, alálẹ́ ò ní jẹ́ ó da fáwọn ọmọ yín. Tó tó àbàlẹ̀ èṣù ikú pa yín. Ṣeré ní platform gbogbo abiyamọ ló wà fún, kò sí fún bitter single mother, kò dẹ̀ sí fún bitter housewife. Àwọn ìyàwó ilé tí inú wọn ń dùn sọmọ ọlọ́mọ òun ló wà fún. Àwọn single mother tí inú wọn ń dùn fọmọ ọlọ́mọ ló wà fún. Gbogbo alámàjèrè iṣẹ́ ọwọ́ wa o. Now, ká tó ṣí platform, mo fẹ́ sáré play ọ̀rọ̀ Yomi Fábíyì kan tí mo tún rí. Ẹ jẹ́ ká gbọ́.
Ẹ wo Nàìjíríà, kọ́lọ̀ kó wa yọ. Èmi náà ó ti sún èmi dé stage tí Lizzy wà yẹn, mi kàn fi wèrè pọ̀ tí ẹ mo yá wá jókòó mi síbí, mi yá kọ́ntínú. Ó ti tọ́ ọmọ ẹ mọ̀ tó ti dánwò sí mi lára ṣá. Bàbá mi gbọ́dọ̀ máa sọ fún yín. Ohun tó ti ṣe ní ìkà fún èmi, ó yẹ kí n ti di times three Lizzy. Eléyìí, àwọn eléyìí ní ẹ̀.
Ṣe gbọ́ nǹkan tí Yomi sọ? Yomi Fábíyì ní nǹkan tí àwọn olórí gbígbé awó yíyan tán ṣe fíìmù tán jèrè àti ìjàpá ní ràkúnmí tán ṣe fíìmù tán padà ń tọrọ ẹ fún mi coins, ẹ fún mi rose, ẹ fún mi coins, ẹ fún mi rose, guys, power tap, power tap, power tap, power tap, power tap. Kéèyàn ṣiṣẹ́ fún 20 ọdún in the name of celebrity tí yóò jèrè, kó padà di ẹ fún mi coins, ẹ fún mi rose, rose dọ̀bí tẹ, ẹ fún mi coins, guys, ẹ power tap, ẹ power tap, ẹ fún mi lion, ẹ fún mi lion nù. Iṣẹ́ ọwọ́ wọn ò dá ni. Ó ní nǹkan tó ti ṣe fóun, ó yẹ kóun ti di times three yèyé mẹ́ṣọ́.
Kó náà ti máa fún wọn ní èpè bọ̀ dìtú pé bóyá torí pé òun jọkùnrin. Torí ẹ lọ́wọ́ gbogbo ẹ̀dá láyè tó bá ń ṣiṣẹ́ tọ́lọ́hun fàlùbáríkà sí, iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa. Wọ́n ní ẹ̀dá tó bá wùn tó ń ṣàdúrà láyé, tó ń ṣe rere láyé, tọmọ ọdọmọ ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣàdúrà fún. Ẹ̀dá wọn máa tó ń ṣe aburú láyé, tọmọ ọdọmọ ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ yóò máa ṣépè fún. Àwọn Nollywood yẹn, iṣẹ́ ọwọ́ wọn ló ń ṣépè fún wọn. Òun ló ṣe jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣàdúrà fún wọn yẹn, iṣẹ́ ọwọ́ wọn ń ṣépè fún wọn. Wọ́n fi abẹ́rẹ́, wọ́n fi cancel ara wọn. Tó bá níta ló destroy social media lénìí, social media tèmi àti ń gbádùn ní 10 years ago, kò sí nǹkan kan lórí social media ju ká gbádùn ara wa lọ. Arọ ń lo social media, àwọn ayé ń fún ní hope. Afọ́jú ń lo social media, àwọn ayé máa tún jẹ́ kínú ẹ̀ dùn. Ṣùgbọ́n nísìnyí, afọ́jú ò lè lo social media. Táfọ́jú bá bọ́ sórí social media, ẹ máa gbọ́ ojú lọ́ba ara kíní kan kíní kan. Wọ́n ti sọ social media olórí burúkú Nollywood, àwọn Yorùbá nonsense and ingredients Nollywood film industry, they destroy social media with their hatred virus. Ṣé ti yẹ yín? Tẹ́lẹ̀, tó lójú kan bá lo social media, inú ẹ̀ máa ń dùn. Àti Yorùbá máa ní àkíntójú oníka mẹ́sàn-án kà á. Kò sẹ́ni tó gbójú báyà láti lọ comment sí under olójú kan ní 10 years ago wípé à ojú ẹ̀ ti ojú kan ló ní, wọ́n máa tún sọ fún pé, "Wow, you are beautiful." Ṣùgbọ́n sìn tó lójú kan bá lo social media, ẹ máa gbọ́ ojú lọ́ba ara, ojú kan ti relédèrè, ojú kan ẹ̀pà, ojú kan èrè. Nollywood ni olórí burúkú ni wọ́n. Nígbà táwọn Esabod gan dá fracas lẹ̀, kò sí èèyàn tó gbójú èèyàn within the circle of fracas. Àwọn tó jọ ń búra wọn nù fracas lọ́ máa ń búra wọn bẹ̀, ará àta ò kì í dá sí. Ṣùgbọ́n látìgbà tí olórí burúkú Yorùbá Nollywood industry tó ti dá Gistlover lẹ̀, tí Gistlover ti ń kó àwọn student jọ, ẹ máa gbọ́ Gistlover nation, Gistlover student. Tó bá ti lè wá blog yé báyìí, á ní òun tún gbogbo àwọn student, àwọn follower student yẹn lẹ̀ kọ́ lọ attack yé yẹn, á ní kọ́ lọ bu, kọ́ lọ kí síbẹ̀. Since then, social media have catastrophe. Everybody ti di bully, everybody ti di bully, just because they deprive joy in people's sadness. Nollywood industry started it because tó bá ti ń báyọ̀ kan jà nínú industry, all the marketers, producer, film director, continuity, post-production, location manager, all of them must fight that person. All of them must fight that person. They started this hatred. They distributed this hatred to the society. Once they want to cancel anyone in their industry, they'll bring it on their social media platform. They'll open WhatsApp. It's only Yoruba, Yoruba Nollywood. This olórí burúkú carcass, this queen of murderer, queen of bandits, have WhatsApp group like a terrorist, distributing bitter single mother to be terrorizing people that she doesn't like, to be terrorizing people that she doesn't have regarded for. That is why you see a lot of people, àwọn tí wọn ní liver láti face ẹ̀, bowing under pressure. Hey, ọmọ ìyá wèrè, no be everybody go bow under your pressure. I trust Alakanke. She will never bow under your pressure. Gbogbo àwọn tẹ́tírí tí wọn kì í mingle yẹn, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bow under her pressure. She believe everybody will be like them. That is why she think by using social media to bully Lizzy Anjorin, Lizzy Anjorin will bow to a mad woman daughter. Is it possible? Is it possible kí èèyàn bow sí under wèrè? Kò possible. Lizzy Anjorin, wèrè kọ́ ló bí wọn. Èèyàn gidi, ìyá tó tó ìyá, because tí ìyá gidi ò bá tọ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹ ní rí àwọ̀ pé ìyá gidi ló tọ́ eléyìí. Ṣẹ́rí kéèyàn bíyàn léèrè yàtọ̀ sí kéèyàn jẹ́ ọmọ aṣẹ́wó. Ìtọ́ táṣẹ́wó máa fi tọ́ ọmọ yàtọ̀ sí ìtọ́ tí abiyamọ gidi máa fi tọ́ ọmọ. Tẹ́ bá wo Yèyé Mẹ̀ṣọ́ dáadáa, gbogbo nǹkan ni màmá fi tẹ́ wọn lọ́rùn. Ìtẹ́lọ́rùn ni o, ìtẹríba ni o, contented ni o, òbò kọ́ ni company o. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Nollywood yìí, òbò náà sí òbò náà company.
They believe òbò náà kọ́. Ìgbà tí òbò wọn ò ti ta mọ́, kí ló máa ṣe? Gbogbo ọkùnrin tó ti lọ tẹ́ òbò lẹ̀ fún wọn á máa fi ẹpọ̀n wọn, wọn á fi máa blackmail wọn. They started this nonsense and ingredients on each other. Ẹ lọ wo BBL tó ń ṣe lọ́jọ́ tẹ́ni. BBL fúrọ̀ fúrọ̀ náà water, breast lifter na water. Olórí burúkú Nollywood náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀, Yorùbá Nollywood precisely, àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ BBL. Now kò dẹ̀ sẹ́ni tó ń bá ṣe BBL tí cancer ò ní gbẹ̀yìn ayé ẹ̀. Àwa bí tán ní gbogbo wọn ní cancer. Cancer ló máa pa yín, cancer ló máa pa yín. Ṣé wọ́n ṣépè fún Yorùbá Nollywood ni? Ṣé ẹ̀yin nìkan lẹ́ ń ṣe fíìmù ni? Ṣé àrà Hausa wood, àwọn Hausa ń ṣe fíìmù náà. They have never destroyed each other. They have never used social media to bring each other down. Olórí burúkú Yorùbá Nollywood ni wèrè wèrè kan tó dẹ̀ wà láàrin wọn ni àti tó ń ṣiṣẹ́ lọ́ndájì. Ìyẹn ti jẹ gbaná, jẹ gbaná, jẹ gbaná. Kàkà kó ní achievement, ẹ̀yìn ló kákò. Kàkà ká achievement yọ, ẹ̀yìn lọ rí. Èwo ní kéèyàn máa ṣiṣẹ́ kó má rí achievement, ṣùgbọ́n ẹ̀yìn ló ṣe gbọ́nà kù. They are evil because their intestine is evil, because they are bitter single mother. Ẹ lọ àwọn tó lọ́kọ́nu lẹ́nu wọn, ẹ lè rí wọn níbi tó ti ń ṣe nǹkan aburú, because tó bá fẹ́ ṣe orí burúkú, ọkọ ẹ̀ á fà ẹ̀ sẹ́yìn. Ṣẹ́yìn tó bá ti wá bẹ̀rẹ̀ ogun yẹn, ẹni tó bá wá dúró tì wọ́n, ẹni yẹn lọ́ máa name pé wèrè ni, wèrè ni, whereas àwọn gangan ló ní certificate wèrè. I could remember nígbà tó gbógun ti Yomi Fábíyì lọ́dún náà lọ́hùn gbà yẹn, àwa wà lórí social media táwọn wò wọ́n ràn, kò sí sẹ́ni tó bá wọn bully Yomi gbà yẹn. Inú group, ọmọ máa create group ni. Ṣẹ́yìn tí wọ́n bá ń du ọmọ ìyá wèrè, tó ń bá ń du ọmọ ìyá wèrè, ibi tó bá máa lo social media dé ṣá, Nigerian government, agbára yóò ní ká mọ́. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ṣe rí ọmọ ìyá wèrè yẹn, ọ̀ká ìbímọ sílẹ̀ ó bóró o, àkekèé ìbímọ sílẹ̀ ó bí yọnu. Bó ṣe wà yẹn, àánú ẹ̀yin ta lélẹ́yìí. Ẹni tó bá wà lórí life ẹ̀dẹ̀ lọ join ẹ̀ now. Èwo ni someone is your life to someone is your life? Kí ló fẹ́ fa gbogbo òṣì yẹn now? You come on my platform and be disrespecting my program. If you want to go and watch another person, you can go. What sort of nonsense is that? Don't let me block you. Let me block you so that you won't have time, chance to watch me again. I then ṣe show, then distract me. Ẹ ṣí eré ni. If you don't want to watch my show, go to where you wanted to watch. Èwo ni advertisement? Ẹ sínwín ni. Ẹ rí pé mo gbé gèlè wáwúlẹ́ǹsì wá, ẹ tún distract me. Èwo ni single and ready to mingle? Má jẹ́ iṣẹ́ àìsí blocking o. Ẹ má dá lóye, ẹ má mingle o. If you know you are matchmaking, go to Awoyiyan, go and matchmake all those aláṣẹ́wó there. Those are that the one are ready to mingle and carry ẹ̀pọ̀n people, ẹ̀pọ̀n on social media. Don't come my ẹ má dá lóhùn. Tabalẹ̀ tó lọ pàtẹ ẹ̀pọ̀n tẹ́lẹ̀ rò bẹ́ẹ̀ lọ róbó ọ̀fẹ́. Òbò ọ̀fẹ́ ní Ìjẹ̀ṣà lóhùn róbó òun jẹ́ ń gbà yẹn, consequences ẹ̀ ló dé bá Ìjẹ̀ṣà o. Ìgbà tó gbọ́ wọn tẹ́bọ̀ lẹ̀ fún Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ń làbàtò, ó ń làbàtò, ó rò bí òbò na water, òbò na paradise, òbò na juvilance. Òjẹ̀ṣà dóbò sí òun náà pàṣẹ padà tó ọmọ kékeré tó fi set ẹ̀ up o. Tábàrí tó lọ ha wọnú ẹ bá rí bí sí màmá wá fún yín voice. Èmi ò ráyè o, voice tèmi gan ó nìkan tí mo fẹ́ fi ṣe o, torí wọn ó dẹ̀ nǹkan single and ready to mingle. DM ẹ lọ DM ẹ kọ́ lọ gbé ẹpọn yín sórí Gistlover. Wàhálà yẹn kó ra yín sí. Ẹ já máa ṣe show wa. I don't worry, I'm not distracted.
Èyí àwọn eléyìí ní ẹ̀mí burúkú, wọ́n á máa gún ẹ ní irin gbóná, sharp irin gbóná.
Ṣe tí ń gbọ́ sí Yomi Fábíyì ni? Ṣe rí àwọn èṣù owó bàtà èṣù gbèlèké, àwọn association of iṣẹ́ la rí àròwó àfikọ́ live fake life. Ó ní wọ́n máa gúnyàn ní irin gbóná. Ẹ̀yin tẹ̀dá lórí social media ẹ̀ ní rírin tó ń gún ẹni yẹn, ẹni tó ń gún nírin ló máa ké síta. Ẹ wá máa sọ pé ẹni yẹn láṣejù, ẹ máa lẹ́ni yẹn láṣejù, ṣùgbọ́n ẹni tó ń gún nírin, ẹ̀yin ò ní rí, just because they are trying to manipulate pé ah, ṣe kọ́kọ́ fún o mi ìṣẹ́ o, ó kàn déédéé wá ń bú wa ní o, ó bú wọn bú wa ní o.
Ẹ mọ ẹ kí ni ọ̀bẹ táwọn yẹn máa fi ń gúnyàn pa yẹn kọ́ wá ti bọ̀nù náà again. Nǹkan tẹ́lẹ̀ ń lò nìyẹn o. Àkílẹ̀ jẹ́ ìfọwọ́n fún kẹ́yìn ọ̀yà gentle sí lọ́wọ́. Even gan Mercy Aigbe ó gentle bí oko pope ni ọ̀yà dọ̀rẹ́ ẹ̀ pa àjọba àjọba èyí tó fìyà tó máa fìyà jẹ́ sí ni èyí tó yìn yẹn. Wọ́n fẹ̀jọ́ léṣù papọ̀ ni, ṣùgbọ́n wọ́n ti ń jà torí pé bó ṣe lọ́n pakuru mọ́ Fúnkẹ́ yẹn, ìyá ẹ̀ sì máa jẹ́ ọjọ́ máa ṣèkà fúnra wọn láìpẹ́ yìí.
Ẹ̀yin ni kẹ́ farabalẹ̀, kẹ́ wá wo fíìmù, ẹ lọ ra popcorn. Báwọn méjì ò ní fúnra wọn jẹ, àfi tó bá yẹ pé àjẹ́ kan le jù kan lọ, ó ti wò pé jẹ́ kó rí ẹ pé o sọ pé yọ̀mí ti láà máa jà, tó bá ṣe wèrè máa ń rún ẹ o, wọ́n lè wá gentle fún yín. Ìwọ mo mọ̀ dájú ni pé Tóyìn tẹ́mi mọ̀ o pé kò ní fún jẹ́ yẹn, wọn bí dá.
Wọ́n ní kò fi wọ́n rẹ́rìn, wọ́n ní ṣe. Wọ́n ní ṣe.
Wọ́n máa èṣù máa ṣàwọn méjì because ìyẹn ti bá débi pé ẹ máa gbọ́ gbogbo èyí tí Fúnkẹ́ yẹn ṣe yẹn kò lè dùbọ̀ tó ìlú ọmọ ara wọn ará níbi òṣèlú. Ìyàwó yẹn ti ní problem lọ́dọ̀ Tóyìn bó ṣe wà yẹn, bó ṣe máa ṣèkà fún tó má jókòó tẹ́tẹ́rẹ́, ó máa nǹkan máa bà á.
Ọgùn Yomi tó yà bí Fúnkẹ́, tó yà bí Fúnkẹ́.
Òun náà lè gbádùn. Fúnkẹ́ ti gápa rẹ̀. Ó kọ̀ wọ́ Ìyàbọ̀ yẹn pé ìwọ ni sàwáwò òun, wọ́n ni set òun. Tàwọn Tóyìn ò kò ṣe set ìyàwó Fúnkẹ́, ó jù lọ. Ayé àfihàn ó jù lọ in always. Ṣùgbọ́n pé ìwọ lájọ wà papọ̀, lájọ ń rú Fúnkẹ́ ìtẹ́lẹ̀, suddenly ó tún wá padà di wà àti Fúnkẹ́ wá ń dira imú, ẹjọ́ ń ṣe prayer, ẹjọ́ ń ṣe fíìmù papọ̀. Ń borí kò ń wà ó ti róhùn pa. Mo fọlọ́run bá búra, mo mọ àwọn, mo mọ̀ wọn amúra wọn dáadáa. Ó máa jẹ gba lọ́wọ́ Tóyìn yẹn, kò sí bó ṣe fẹ́ yìí. Mo ìfẹ́ mọ̀ kó tó fẹ́ ṣe pé kò ṣe, ó lè má jẹ lọ́sùn yìí o, ó máa jẹ láìpẹ́ yìí. Ó dẹ̀ tí máa fún jẹ gan gbogbo èyí tí Fúnkẹ́ lọ. Ẹ wo, yóò lè tán yá àwọn wèrè làwọn bú yìí o, wọ́n máa yìí fúnra wọn jẹ. Ó dẹ̀ máa padà kó bá wù mí yẹn náà, ó máa padà àkóbá yẹn máa padà bá yẹn tíjà yẹn bá máa fi heavy. Ẹ lọ ra popcorn. Ọgbà làwọn méjèèjì in combination wọn lọ́rùn Lizzy dé level tó fi dé yẹn. So ìjà tí Lizzy ń jà kó ṣe Ìyábọ̀ nìkan ló face ọlá pé.
Ṣe ti gbọ́? Wọ́n ní combination ìjà tán, gbogbo wọn kóra wọn jọ ni wọ́n fi sún Yèyé Mẹ́ṣọ́ kan ògiri. Gbogbo yín ti ń gbọ́n sìn, ẹni tó wà nínú industry wọn nìyẹn o, ọkùnrin for that matter o. Ṣùgbọ́n ẹ̀yin bitter single mother, àjẹgbodò yín wẹ́ni kúnra, ẹ support èèyàn tí ẹ mọ iṣẹ́ ọwọ́ ẹ̀ just because tó bá ti ya fọ́tò fún yín lórí social media, tó ti lo filter sí. Oh, they are beautiful, they have a sweet heart, they have sweet heart. Ọmọlọmọ lọ máa ń jà fún. Ìgbà tó ní tó ń ṣe forceful entry fọmọ wọn, kílé tó wà jà fọmọ wọn? Ẹ ti rábì amọ tó máa ń fi tiẹ̀ lẹ́ṣọ́ yàn rí, orí wọn ló ti bẹ̀rẹ̀. Àìsàn tó ṣọmọ wọn yẹn wá ní wo ẹ ṣàjẹ́ ó pa ọmọ àwọn káyé má bàa fà wọ́n ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n wọ́n ready láti kú fún ọmọ ọlọ́mọ. Irú abiyamọ wo nìyẹn?
Ó kọ̀ wò pé wò ìyẹn bọ́sẹ̀gbẹ̀ kan, ó mọ̀ pé àwọn méjì lòún fún jẹ papọ̀, ṣùgbọ́n ẹni tó ya wèrè jù ní kò sẹ́ni tó ya wèrè tó Tóyìn o. Ẹ má bẹ́ẹ̀ o, ẹ má ẹ tó ń finish anybody jù òun nìyẹn. Mi ní parọ́ fún yín, n tó bá èmi tó ti fún èmi jẹ yìí, wọ́n kọ́ rí pé èmi náà ní Ọlọ́run, mo yà gbà kámú ni kò yẹ yín. Wọ́n rún mi gbà, wọ́n rún mi gidi o, wọ́n rún mi gidi, mi ní parọ́ fún yín, wọ́n rún mi gidi.
Ẹ mọ̀ pé aṣebi oníṣaláì, aṣebi oníṣaláì má ṣe bí.
Ah, mo sọ fún yín o.
It has become a pattern. It has become a pattern. So aṣebi oníṣaláì má ṣe bí. Tó bá ṣe bí lójúmọ́, ó máa ń dàbẹ̀ pé bí àwọn tí ì jẹun ni. Aṣebi oníṣaláì má ṣe bí. Ẹ mọ̀ tí bá wo Nàìjíríà, ẹ̀gbọ́n mi, ẹ mọ̀ nǹkan tó ẹ mọ̀ nǹkan at a time tí bá kọ̀ jókòó, sometimes tí bá kọ̀ dá jókòó, tí bá kọ̀ ro bí Nàìjíríà ṣe lọ, tí bá ń wo case Mohbad yẹn, mo máa ń wo gbogbo àwọn tó máa ń support Ìyábọ̀, mo máa ń lọ́kàn mi máa ń béèrè pé, is it that wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ Mohbad yẹn ni, or I did not, I don't understand, I don't, ẹ̀gbọ́n tí bá sọ pé ó yé mi.
Báwa ẹ
Beneficiary wọ́n yọ̀ dájú ni mẹ́nẹ́, wọ́n yọ̀ dájú ni. Mi ò kàn gbọ́dọ̀ sọ̀rọ̀ púpọ̀ ni, mo wà sabbatical leave.
Brain, every time mo máa ń rò pé what ẹ̀yin tẹ̀ ń support àwọn tó pa Mohbad mọ́lé ẹ̀ àtàwọn tó ń ṣì bẹ̀ pé secret ò gbọ́dọ̀, ẹ̀yin náà lẹ́ ń sọ pé ẹ nídìí pé kí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe dáadáa. Ẹ̀yin lẹ́ ń béèrè fún good governance. Eh?
You understand?
Ọmọ. So ẹ̀gbọ́n, these people are asking for government to do the right thing, but ẹ̀ ń support àwọn tó pa Mohbad sínú ilé ẹ̀ àtàwọn tó obstruct justice.
Ṣé láàrin ìgbà tí ṣé ẹrù fáwọn ọlọ́pàá Lagos State àti Lagos State government, wọn ò mọ̀ pé táwọn fẹ́ mú àwọn èèyàn right suspect, ó yẹ kó bẹ̀rẹ̀ látòrí àwọn tó wà nílé Wùnmí Àdúrà? Ṣé wọn ò mọ̀ láti bẹ̀rẹ̀? It's because majority of you are not participating in nation development. Social media Nigeria lẹ́ ń ṣe. The real Nigeria ẹ̀ ní role.
Expander, ẹ mute, a ti ń gbọ́ ringtone yín o, expander.
Now, ẹ jẹ́ ṣe calling, ẹ send the request.
Everybody lórí TikTok, ẹ send request. Gbogbo ẹ̀yin tí mi gbé wọlé lánàá, ẹ send request. So bá ṣe ń gbé yín wọlé, I am Tiwatope ló máa open floor. Tá bá ṣe ń gbé yín wọlé, everybody, 10 10 minutes la máa fi sọ̀rọ̀ so that ọ̀rọ̀ yẹn, everybody wà á lè sọ̀rọ̀. Ṣó ti yé? 10 10 minutes la máa fi sọ̀rọ̀ yẹn so that everybody wa á lè sọ̀rọ̀. So I am Tiwatope, ẹ open floor.
Ẹ kálẹ́ everybody o.
Ṣẹwà?
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ o.
Màmá, ẹ káàsán.
Ẹ ǹlẹ́, ìyá wa o.
Ẹjọ́, tó bá ti pé 10 minutes, ẹ tètè sọ̀rọ̀. Ọ̀dẹ̀ ní ọ̀rọ̀ tí mo tẹ̀ fẹ́ sọ náà kò pọ̀. Torí
Ẹ̀yin ẹ sọ̀rọ̀, ẹ má worry.
Tó orí òjò rẹ má jẹ́ ká fi ṣe. Nǹkan tẹ mo rí fídíò tẹ ṣe ní èní yìí, ní ọ̀sán yìí. Nǹkan tẹ̀mí fẹ́ clear ni wípé ṣe rí issue Yèyé Mẹ̀ṣọ́ yẹn, kò kí ń ṣe issue ó gbọ́kọ̀ lọ́kọ̀. Tẹ bá wo Nollywood, ẹ ká bẹ̀rẹ̀ láti Nollywood Yorùbá. Lẹ́yìn set àwọn ìyá àsìkò yìí, ǹjẹ́ there is another set? Kò sí another set.
Gbogbo set tó wà, ó wà, gbogbo wọn ló ti pa.
Ọ̀gá Bello, tó bá yẹ pé báwọn yẹn ṣe ń fún wọn ní chance, làwọn ilé náà fún wọn ní chance, it could have been better.
Ẹ má mò ń bọ̀.
There is no. Ṣé ó ti wáyé nígbà tí wọ́n ṣe fake visa fee fún Yèyé Mẹ́ṣọ̀ and ìyá àsìkò? Báwo ló ṣe mọ̀ wípé wọ́n ṣe fake visa fee fún Yèyé Mẹ́ṣọ̀? Because she posted it. Ohun tó bá dẹ̀ mọ́ ẹ tó fi post ẹ̀, that means pé you are aware of it. Case ẹnu ìṣó ò tí ì wáyé ní gbogbo ìgbà yẹn. Ṣé case ẹnu ìṣó ti wáyé nígbà tẹ ní Yèyé Mẹ́ṣọ̀ jí mọ́tò ni? Tẹ gbé sínú Punch, tẹ ṣe gbogbo ẹ̀. Ṣé case ṣé pé network mi ti hang?
Kò hang, à ń gbọ́ yín.
Network mi dáa.
À ń gbọ́ yín.
Ṣé case ẹnu ìṣó ṣó ti wáyé nígbà yẹn? Kò tí ì wáyé náà nígbà tẹ ní pé woman yẹn jí mọ́tò. The same way bẹ́ẹ̀ ṣe ṣe case Ìdúmọ̀tà gẹ́lẹ́ náà lẹ ṣe case ọ̀rọ̀ mọ́tò yẹn. Tí kò bá ní ọwọ́ ẹ̀yin Nollywood nínú, gbogbo ọ̀rọ̀ ẹnu ìṣó ṣáà ti jáde even as at that time.
Tó ń kọ.
Ṣọ́rọ̀ ẹnu ìṣó ti wáyé nígbà tẹ ní ṣọ́rọ̀ ẹnu ìṣó ti wáyé nígbà tẹ ní pé abirùn lọ́mọ ẹ̀ jíà ni àkọ́bí ẹ̀ ń jókòó sí, which is ìyẹn Rótìmí, Olúwadúrótìmí tán. Sorry if I mention your name that way, Sister Olúwadúrótìmí tán. Ṣé ọ̀rọ̀ lédè yẹn ṣó ti wáyé nígbà yẹn, nígbà tẹ́ ẹ̀ ń ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn? There are some a lot of things tó yẹ pé ẹ ti ṣe fún woman yẹn, gbogbo ìgbà tẹ́ ẹ̀ ń ṣe fún kò sọ̀rọ̀, ó dákẹ́. Ìyá àsìkò fún ara ẹ̀ ṣàlùkò tẹ̀ nígbà kan, ó ní pé Yèyé Mẹ̀ṣọ́ wípé ó ń ta pàrágà. As at that time, woman yẹn ń ta aago ní ṣọ́ọ̀bù ẹ̀. Ṣọ́ọ̀rọ̀ ẹnu tó ti wáyé ni kéèyàn máa ba ọjà yàn jẹ́. Èèyàn tó bá ń ṣe business ẹ̀, ó ń ta aago, ó ń ta aṣọ nígbà yẹn, ẹni pé ó ṣí pàràgà joint. Ṣọ́ọ̀rọ̀ ẹnu tó ti wáyé nígbà yẹn? Ọ̀rọ̀ ẹnu ṣóò ṣáà ti wáyé. Kò sí ọ̀nà tó bá ń ṣe gbogbo orúkọ báyẹn fún tó jẹ́ pé kò ní padà roró. Nígbà tó wà ní Abẹ́òkúta, tó gba ọmọ ọ̀pọ̀ sọ́dọ̀, tọmọ yẹn padà kó gbogbo jewelry ẹ̀ àti gold, tí ìyá àsìkò ò bá ní mọ̀ nípa ẹ̀, báwo lọmọ yẹn ṣe end sọ́dọ̀ ẹ̀? Ẹ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀ lẹ́kọ̀ọ̀kan. Tí mo bá tó bá mi bá lọ jalè níbì kan sìn, tí Zimama bá wá, tó bá wá káàkùn mi mọ́dọ̀, that means pé Zimama mọ̀ nípa ẹ̀. Torí tí Zimama ò bá mọ̀ nípa ẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ yẹ kí Zimama tì mí síta. Bọ́dé sí tó tẹ́ pé ọmọ tó lọ jalè, tó loot ṣọ́ọ̀bù Yèyé Mẹ̀ṣọ́, ọ̀dọ̀ ìyá àsìkò ló wà. Tó bá béèrè lọ́wọ́ ìyá àsìkò pé kí ni connection ìwọ àti ọmọ yẹn tọmọ yẹn fi wà nílé ẹ̀, tó dẹ̀ mẹ́pọ̀ lọ jalè? The same way yìí náà ló sọ wípé òun forúkọ bu àwọn tó wà nílé ọmọkùnrin tí enemy, òun forúkọ bù wọ́n láṣìírí in a murder case. The same way bó ṣe mú ọmọ tó lọ loot ṣọ́ọ̀bù Yèyé Mẹ̀ṣọ́, tó jí gbogbo gold ẹ̀, tó jẹ́ pé woman yẹn dẹ̀kẹ̀dẹ̀ as at that time, ó sì ń gba gold ta ni, kò tí ì ní owó. So it's still the same way. Wọ́n kàn fi ṣe caption ni.
Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu ìṣó gangan ní issue, because like four or five things, six things báyìí lẹ ti ṣe fún woman yẹn. Ó dẹ̀ wò pé kò wà involve nípa ọ̀rọ̀ ẹnu ìṣó. Nígbà tó kọ 2019 ṣẹlẹ̀, ọ̀tọ̀ lẹni tó ṣépè mọ́, ọ̀tọ̀ lẹni tẹ́ gbé lọ sí Punch, tẹ́ gbé lọ sí The Vanguard, tẹ́ gbé lọ sí The Nation. Ok, kí ló mú yín tó fi ń lo Punch, tẹ́ ń lo Vanguard, tẹ́ ń lo The Nation? But up waiting ẹ ló ṣèpè fún ọmọdé tó jáde, ó lóun máa fún yín 1 million tẹ́ bá lè fóun ní fídíò ibi tóun ti ṣe é pè fún ọmọ. Àmọ́ ẹ̀yin ò sọ wípé ẹ̀yin ti gan ọmọ ẹ̀ rí, ẹ ti bá gbé sínú Vanguard pé abirùn lọmọ ẹ̀. Torí even kí àǹtí Rótìmí má sọ̀rọ̀, ìṣẹ̀dá ọmọ yẹn gan ṣèpè fún yín for the fact that pé kò sọ̀rọ̀, ìṣẹ̀dá ẹ̀ ó mú ogun jà yín. Gbogbo yín, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún lady yẹn tí woman yẹn ò sọ̀rọ̀, àtọmọ ẹ̀, ọmọ ẹ̀ náà rí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe náà. Ìjọ kan tí wọ́n ṣe birthday Daddy Florida last upper year, tí wọ́n ṣe birthday Daddy Florida ní alẹ́, ẹ̀yin tẹ́ bá rántí, ọmọbìnrin wọn yẹn, kí lorúkọ ọmọ yẹn, bí a second born wọn obìnrin yẹn, ọjọ́ yẹn ó wà lórí péèjì kan, ó wá ní, "Mummy, ẹ wo bí wọ́n ṣe ń bully wá lọ́jọ́ birthday daddy wa." Omijé bọ́ lójú mi lọ́jọ́ yẹn because àwọn ọmọ yẹn rí nǹkan tẹ̀ ẹ̀ ṣe. Mental health àwọn ọmọ yẹn ó wà at risk. Kọ́ wá bọ́ sórí TikTok, kọ́ wọ ọmọ tí kò tó bàbá wọn kó máa sọ̀rọ̀ sí bàbá wọn just anyhow. Àwọn ọmọ yẹn gan, mo credit wọn torí pé wọ́n strong. Ọmọ mi kò lè rí nǹkan tó tó yẹn tó yẹ pé àti rò pé wò ó, kí ló pa ọmọ yẹn dóṣe? Ordinary bully mélòó, bully mélòó lọmọ yẹn dóṣe rí? Bully mélòó lọmọ yẹn dóṣe rí? Ṣe bó kọ̀ọ̀kan sẹ́ni tọmọ yẹn fi kú? Ẹ wá wá wo àwọn ọmọ èyí mẹ́ṣẹ̀ tó jẹ́ pé wọ́n máa lórí TikTok, wọ́n máa bọ́ sórí Instagram. Ẹlòmíì nínú oyún tó jẹ́ pé ẹ lè tó bàtà ẹsẹ̀ títí ó máa fi jáde láyé, ẹ máa sọ̀rọ̀ sí i. I value my father so much, I value my parents so much. Tí mo bá rí tó bá bú ìyá màmá bàbá mi, mo máa tátọ́ síbẹ̀. Wọ́n tó tọkọ̀ fún pé ẹ wá ṣe èpè. Ẹ̀yin kan náà lẹ mú first daughter Daddy Florida, ẹni wọn ò rówó ra bàtà fún. A lot of things lẹ ti ṣe. Èmi kò rò pé ọ̀rẹ́ mi ṣó yìí ẹ kọ Ọlọ́run kọ́ fẹ́ kẹ́ ṣẹ̀sín. That's nǹkan tí mo lè sọ nìyẹn. Ọlọ́run fẹ́ fi yín ṣe ẹ̀sín, ó jẹ́ kẹ́ fi ọ̀rọ̀ ẹnu ìṣó yìí. Ó kè tó bá ní kán sọ̀rọ̀ nípa Ràkúnmí Onígbáná, pé kí ló fa issue Ràkúnmí Onígbáná, á máa sọ̀rọ̀ Ṣèyí Ẹdun. Ó ti fọ́kùnrin rí, o ò fẹ́ mọ́, ìyẹn ti lọ. Ṣé torí pé dẹ̀ ti fọ́kùnrin tó dẹ̀ ti lọ fẹ́ ẹlòmíì, ṣé tọkùnrin yẹn kàkùnrùn ni? Ó ti fẹ́ rí, ẹ ti jọ dóra yín rí, ẹ dẹ̀ fẹ́ra yín rí, ó ti lọ, ó ní láti move forward. Èyí mẹ́sàn dẹ̀ rí pé, ah, since tó jẹ́ pé wọn náà ti lọ move forward, ok, ó dẹ̀ rẹ́ lómi tó yẹ pé ó like, is it a big deal? Ìwọ náà ti fáwọn kan náà rí nínú industry náà. Oríṣiríṣi ọkùnrin ni Ràkúnmí Onígbáná ti fẹ́ nínú industry. Tó bá fẹ́ pé ní ìfẹ́ ọkọ lọ́kọ, Ràkúnmí Onígbáná, ọmọ ọkọ ẹ̀, ṣèbí ìyá ẹ̀ wà láyé, ó ṣà celebrate year last year. Ẹ ṣe jáde kẹṣi justice fún kẹni kó fẹ́ ọkọ lọ́kọ. Gbogbo wọn tó wà ní industry, èwo ni kò fọkọ lọ́kọ? Tó fi mọ́ ìjímèrè, èyí tó fẹ́, ṣé kò ṣọkọ lọ́kọ ni? Èwo nínú yín, gbogbo yín bẹ ṣe pọ̀ tó yẹn, tó fi mọ́ ìlọ́kọ, ṣé kò fọkọ lọ́kọ ni? So ogun pé ẹ ó fọkọ lọ́kọ, ó fọkọ lọ́kọ yẹn, mi ìtẹ̀fẹ́ máa gbọ́, torí kò sí nǹkan tó ń jẹ́ ọkọ lọ́kọ náà. Dáríjì mi, tó bá tó ilé ẹ̀, ọkọ ẹ̀ ò ní lọ. Then there is one thing about men generally, gbogbo ọkùnrin ni, men value respect. Even kí ọkùnrin má ju ọmọ kan lọ, when you disrespect them, they will work out. Ẹ̀yin kan máa sọ wípé torí pé èyí mẹ̀ṣọ́ lówó ní Mr. Lawal ṣe fẹ́ wọn. Forget, kò kí ń ṣe owó. Bíbélì gan sọ, ó ní olúkúlùkù ọlọ́gbọ́n obìnrin a sì kọ́ ilé rẹ̀, ṣùgbọ́n aṣiwèrè ènìyàn á fi ọwọ́ rẹ̀ fà á lulẹ̀. When you don't respect man, the man will treat you fuck up. Tó bá rí ọkùnrin míì tó jẹ́ pé tó bá enjoy ìyàwó ẹ̀ nígbà tí kò tí ì ní, tí ìyàwó ẹ̀ sọ̀rọ̀ sí tó ń gbà mọ́ra, ó mọ̀ ọmọ kò fẹ́ sọ̀rọ̀ ni bọ̀, tó bá jẹ́ tó bá ní, tó bá tó ọkùnrin, ó máa jẹ́ kó mọ, ó máa jẹ́ kó realize the mistake nǹkan tó ti ṣe. Ẹ̀ lè máa sọ pé ọkùnrin míì wà, àgbà tó lówó tán ló fi ìyàwó ẹ̀ sílẹ̀. Kí ni ìyàwó ẹ̀ ṣe fún nígbà tí ìyàwó ẹ̀ ní, nígbà tí máa yẹn ò ní? How did you treat your man nígbà tí kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀? Bíbélì kan náà ó sọ, ó ní ẹ̀yin aya, ẹ̀yin ọkọ, ẹ máa fi aya yín, ẹ̀yin aya, ẹ máa tẹríba fún ọkọ yín.
If Bible can ordain it as a full respect pé kó o tẹríba fún ọkọ ẹ, tó bó ti mọ̀ ẹ́ pé ọkọ ló lórí aya, ó mú ọmọ sọ fún yín ni, kò sówó tó lè ní, kò sí nǹkan tó lè jẹ́ àsobì, kò sí irú ipò tó lè jẹ́ láyé, tí ò bá fún ọkọ ẹ ní respect, that man will rubbish you. Kò ní lè ní yìí, kò guarantee pé kò ní ní lọ́la. Ó tẹ̀lé treat fuck up ẹ at any fucking period time. Ọkùnrin ni mo bẹ̀rù jù. Ṣẹ́ lóbìnrin normal tí a kò lè bínú, bọ́ ọkùnrin wọ́n lè pa nǹkan mọ́ra for so many years, but tó bá máa trigger, they will trigger. Níbi tí ọkùnrin yẹ olórí rere dáadáa, ọkùnrin míì àtòrí pé òun ò rí respect lára ìyàwó ẹ̀, bá rí just ordinary ọmọ alámàlà tó fẹ́ fún ní respect àti ìfọ̀kànbalẹ̀, á dẹ̀ yọ okó ẹ̀, á dẹ̀ bá a sùn. Kò ní kọ beauty tíyàwó ilé ẹ̀ ní, but for the fact wípé ìyàwó ò fún ní respect, ìyàwó ò fún ní iyì, nǹkan tó fẹ́, ó máa ṣe kí ni? Ó máa shit lórí ẹ̀. So bí ìyẹn ṣe wà yẹn, ohun tó jẹ́ kí èyí mẹ́ṣọ́ kí wọ́n rí marriage yẹn kí wọ́n fi sustain òun ni submissive loyalty. Gbogbo issue pé ẹnu ìṣó yẹn ní ìṣe tí máa sọ̀rọ̀ ọmọ ẹnu ìṣó yẹn, because inú ẹ̀ máa ń bí mi. Ọmọ yẹn ní autism, ó tún ní Down syndrome. Tó bá wọ ẹnu ìṣó yẹn dáadáa, ọmọ yẹn ní autism, ó tún ní Down syndrome.
Celebrity wọn mà nìyẹn.
Kí ọmọ yẹn ti gbọ́n. Kí lẹ sọ mà?
Mo ní superstar wọn lẹ celebrity àwọn bitter single mother mà nìyẹn.
Bó ṣe wà yẹn, ọmọ yẹn ní Down syndrome, ó tún ní autism, because tí èèyàn ò bá ní Down syndrome, wọ́n fi ẹ́ gba owó lórí social media, kò dẹ̀ yọ lára ẹ̀. Wọ́n fake mọ́tò kìíní fún ẹ, wọ́n fake mọ́tò kejì fún ẹ, wọ́n fake gbogbo ẹ̀ fún ẹ, wọ́n tún láwọn kọ́ ilé fún ẹ. Ṣé ẹni tó rí ẹ pé ó fẹ́ lọ, wọ́n sọ pé àwọn kọ́ ilé fún ẹ, ó dẹ̀ débi ilé yẹn, ó wá bá frame ẹlòmíì níbi ilé yẹn, ṣé kò yẹ kó voice out wípé, ah, tó bá pé ilé yìí wà genuine, kí ni frame yìí ṣe ń bẹ̀? Ó tún bọ́ sórí social media, still yet ó tún admit. Ó mọ̀ wípé ẹ̀wọ̀n ló ń admit yẹn. For the fact wípé bóyá judiciary system ó lè slow lẹ́nu, definitely ọjọ́ kan ọjọ́ kan there will definitely be justice, because ó ti admit. Ẹ dẹ̀ ń ṣe cyber fraud. Cyber fraud is a crime. Ẹ kàn lè rí pé à ẹ máa jẹ lọ, ẹ lè jẹ lọ, ó kàn lè, it may take time, but definitely ní nǹkan tó máa mú yín tẹ máa fi jẹ lọ, ẹ máa padà ṣẹ̀wọ̀n náà ni. Ìyá àsìkò mọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí wípé ẹ̀wọ̀n ni, but ó wò pé ó kàn wò pé with time tẹ máa rí as fun wípé òun jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé as an untouchable. Ṣe rí nǹkan kan tí mo dẹ̀ fẹ́ sọ náà? Dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, dáríjì mi, ẹ má jẹ́ kí n sọ ọlọ́run dáríjì mi. Bó ṣe wà yẹn, ọmọ inú ìṣó yẹn, ọmọ yẹn ní àrùn ọpọlọ, ó ní àrùn ọpọlọ, torí ó lójú ibi tẹ́ pé case gan máa dé, wàá ti sọ̀rọ̀ ẹ pé, à ẹ wò níbi tá a bá dé yìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Bòun náà mọ̀ pé tóun bá sọ̀rọ̀, wọ́n ti promise ẹ̀ pé ó máa di celebrity, ó lè má rí opportunity celebrity yẹn, ó lè má rí. So gbogbo ní gbogbo àtàmọ́ ìwà wèrè tí wọ́n wù case ẹnu iṣẹ́ yẹn, wọ́n kàn fi ṣe cover up ni. Àwọn pípò yìí, olórí apààyàn gangan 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 ni wọ́n. In fact, bandit ń kọ́ṣẹ́ lọ́wọ́ wọn. Àwọn àti Boko Haram, wọ́n jọ ń gbọ́wọ́ ní bó ṣe wà yẹn, but wọ́n kàn fi àwọn ará social media, wọ́n kàn fi ṣe cover up. Tẹ̀rí judiciary Èkó ojúgò, mi fẹ́ dárúkọ wọn. 13 connect sí mama.
Mo wà pẹ̀lú yín.
Judiciary Èkó, ṣe ti connect?
Mhm.
Judiciary Èkó, tẹ̀rí òun àti ìyá àsìkò, ọ̀rọ̀ wọn dàbí ẹni ń dóni àtẹni ń dóyàn. Ṣé Yorùbá mi yẹn yé yín?
Ó yé mi.
Ẹni ń dóni àtẹni ń dóyàn ni. Ó dẹ̀ ti ní àṣírí ojúgbò Èkó, ó ti ní lọ́wọ́ lábẹ́ Gistlover, so ó máa ń lò ó as a weapon níbi tí ipò ẹ̀ dé. Let us be realistic, tó bá gbé ẹkùn ẹ̀ jáde, ó máa fì í. Ó dẹ̀ mọ̀ pé ẹkùn ẹ̀ ti wà lọ́wọ́ ìyá àsìkú, despite wípé ìyá àsìkú fún ní public disgrace.
National disgrace lórí ṣe fún un, torí pé ọ̀rọ̀ yẹn dàbí ẹni ń dó ni àtẹni ń dóyàn ni.
I'll bring you, don't worry.
Ọ̀rọ̀ tó dẹ̀ ti papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹkùn àtokó, wàá máa endure. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, wàá máa mú mọ́ra. Nígbà tí case Ìdúmọ̀tà ṣẹlẹ̀, a whole federal government, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ṣe update lọ́jọ́ yẹn. Wọ́n mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ nílùú Èkó. Bàbá wa Shettima, àwọn náà ṣe update lọ́jọ́ yẹn. Kí wá ló mú ojú gò tí kò fi ṣe update lọ́jọ́ yẹn? Ẹ ti mọ̀ pé London Gistlover, wọ́n ti fi nǹkan kan lé lọ́wọ́, torí pé ẹni ń dó ni àtẹni ń dóòyàn ni. Ṣé ó yẹ yín dára bí mo yẹ sọ yẹn?
Ó yé wa.
Zima màṣẹ connect.
A connect.
Tẹ́ bá wo gbogbo ìwà tí ìyá àsìkò ń wò pátápátá, it is a thing tó jẹ́ pé ojú ògò ó lè caution ẹ̀ with just ordinary post, but kò ní lè caution ẹ̀ torí pé ọ̀rọ̀ ẹkùn àti okó ti wọ̀ ọ́. Ẹ dẹ̀ mọ̀ pé oyè mi, ẹ̀yin ará TikTok, Ọlọ́run á dáríjì gbogbo yín. May God forgive you all your iniquity and sin.
Àmín.
Mi ò bá yín dẹ́ṣẹ̀. Ọ̀rọ̀ yẹn ní ọ̀rọ̀ ẹni ń dóni àtẹni ń dóyàn. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó bá ti papọ̀, bá ti wà láàrin ọkùnrin àti obìnrin, tó ti wà láàrin ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin, wàá fẹ́ máa fi sùúrù ṣe. Ókè tí ojú ìgò Èkó tó bá lóun ò gbọ́ nípa gbogbo case tó ti ń ṣẹlẹ̀, lady tó lọ ṣe BBL tí wọ́n ní ó kú, ó ṣe ṣe update fún justice fún baby yẹn.
Ó wà bẹ́ẹ̀, ẹ kọjá báyìí.
Nígbà tí mo tiẹ̀ ta kínní yẹn lórí Punch, àwọn kan ní bóyá ojú ògò Èkó, bóyá òun ló ń dòkè ó dẹ́kan ní justice for a lady tó ṣe BBL. So, ọ̀rọ̀ yẹn, ẹni ń dóni àtẹni ń dòyàn can go any length. If ìyá àsìkò can public come out with her full chest wípé òun lòun kọ lẹ́tà tó fi wú òkú ọmọ lọ́mọ, and ojúbọ Èkó kò dẹ̀ rí nǹkan kan ṣe sí pé, "Ah, ọjọ́ wo ló padà dá bókú sọ̀rọ̀ àbí tó máa tó kọ́ máa kọ lẹ́tà?" Tó dẹ̀ assign lẹ́tà yẹn, tó dẹ̀ fi wú òkú yẹn, kẹ́ ẹ mọ̀ wípé there is an exchange. Economics ní pé an exchange of goods and services. Tó bá ní iṣu, o lè fi gba rice.
Ọlánìkẹ́.
Tó bá dẹ̀ ní rice, o lè fi gba ẹ̀wà. So torí pé a ti fi kíní àti kíní a ti fi ń ṣe yẹn, ó máa hard fún ojúgbò Èkó láti mú ìyá àsìkò sílẹ̀ wípé kí justice kó bẹ̀tì lórí ẹ̀. Gbogbo wọn pátápátá, the whole judiciary system, wọ́n mọ ìwà tí ìyá àsìkò wù, but ìyá àsìkò ó ti ní àwọn ọmọ tó jẹ́ pé ó ti fún wọn, wọ́n ti ní ẹpọ̀n tó dẹ̀ jẹ́ pé tó bá gbé ẹpọ̀n yẹn gan síta, ẹ̀rù gan máa bà wọ́n. Tẹ́ bá rántí ọ̀rọ̀ bàbá wa yìí, ṣẹ̀tì ṣẹ̀tì, nígbà tí ìyá àsìkò sọ fún un, ó blog ẹ̀ lọ́dà Gistlover, ó bẹ̀ sọ fún un pé kó bọ́ síta, kó tender apology, if not, òun máa gbé phone number ìyàwó ẹ̀ àti phone number girlfriend ẹ̀ síta. Tó bá bí èmi àti yín, báwo ni phone number ìyàwó ẹ̀, báwo ló ṣe di abẹ́ Gistlover? Báwo ni phone number girlfriend ẹ̀, báwo ló ṣe di abẹ́ Gistlover? Ṣé ìwọ tó o ní phone number ìyàwó, o ní phone number girlfriend, ló fẹ́ sọ fún mi pé o ò ní ẹ̀pọ̀ lògbòlògbò lò ní lọ́wọ́? Ọ̀rọ̀ yìí tell him, are you kidding me? Ó ní lọ́wọ́. Bàbá wa dẹ̀ jáde, bàbá wa tó ṣẹ̀ tó tún tì, ó dẹ̀ jáde, ó tender apology, ó dẹ̀ tún sanwó pẹ̀lú Bitcoin. What are you saying? Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn, ìyá àsìkò ó dẹ̀ gbọ̀nà Canada lọ. Kí lẹ̀ ń sọ fún mi? Ẹni pa ẹ̀pọ̀ àwọn ọkùnrin yẹn, ó ṣe kókó sí wọn, kò lè síbi tí wọn lè tú sí.
Ó lágbára o.
Torí ẹ̀yin tẹ̀lé lórí comment ṣe fi mí lẹ̀. Ọ̀pọ̀ yẹn ṣe kókó sí wọn.
À ń gbádùn yín.
Tó bá fẹ́ kọ̀mù lásán, kò síbi tí wọn lè tú sí. Ẹlòmíì nínú wọn gan, tó bá padà rí ojú ẹlòmíì tó bá sùn, á máa rò pé ṣé bọ́ra rẹ ni àbí ìṣènìyàn.
Àbí èèyàn.
Bọ̀tá àgbà tó jẹ́ pé wọ́n fẹ́ da kinní yẹn, kò síbi tó lè lọ. Wọ́n ti wẹ̀ sọ́wọ́ ìyá àsìkò. Ìyá àsìkò ni wọ́n máa fi yẹn ṣe as a gift, as a bet. Wọ́n jẹ́ kí justice wà o. Ó yá gbà. Despite gbogbo atrocity tí ẹni tí ìyá àsìkò tó ń polówó fún, ṣẹ́yìn rí kó trend lórí blog?
Ṣẹ́yìn rí?
Láyé.
Kò lè trend torí ìyá àsìkò òun ló ń ṣiṣẹ́ yẹn. Bó ṣe wà yẹn, ẹ̀ ń polówó fún Everbright Home and Property. Tí property yẹn ò bá jẹ́ new in the offset, máa yẹn ò ní gbé advert yẹn fún yín. Ipe kẹ bóun polówó, á lọ wá bírú aṣabikiri àbírú òkété, á ní kó máa bóun polówó torí láti cover up àṣírí fún aṣabikiri. Nítorí pé máa yẹn mọ̀ ẹ́ pé òun gbé nǹkan dání, property òun jẹ́ ní ó dẹ̀ wọ́n pé ta ló ní integrity tí mo lè gbé fún, ló ṣe gbé fún yín. Ìyẹn ọpọkùnrin Ìbàdàn tó ní there is a video, mi tẹ̀ morúkọ wèrè ẹ̀ bí POS àbí
POS la máa ń pè é, POS.
Tó ní there is a video that is spectacular that is going online. Kí ló mú ọpọkùnrin Ìbàdàn tó fi gbé advert fún Aṣabikiri, tó dẹ̀ wá rí pàṣabikiri jáde, ó dẹ̀ gbé ìwò jáde, ó dẹ̀ fi ń ṣépè fún ọ̀tá Florida? Ó dẹ̀ wá rí pé Aṣabikiri wá lọ sórí Google, ó wá fi síbẹ̀ pé Lizzy, ọ̀tá Lizzy Anjorin, ó pa èèyàn sí orí ilẹ̀. Gbogbo àwọn tó wá gba owó tán ti ra yẹn lọ́wọ́ Lizzy Anjorin, wọ́n wá kó owó yẹn padà sọ́dọ̀ ẹ̀, sọ́dọ̀ wọ ẹ̀pọ̀kùnrin Ìbàdàn. Up till today, àwọn tó wá gbowó padà lọ́wọ́ Lizzy Anjorin, wọn ò rí lẹ̀ gbà. Ẹjọ́, ṣé ẹ̀yin rí lórí blog kankan? Ṣé ẹ̀yin, are you reading news? Mo ń ka news ni. Tálẹ́lẹ́yìí ẹ, mo ń ka news ni, mo mú dání ni.
Ẹ má dá lóhùn.
Ni mo wà. Àgbẹ̀yàlẹ́nu yìí máa jẹ́.
Ẹ má dá wọn lóhùn, wọ́n ń gbádùn yín. Wọ́n ní wọ́n sọ pé information minister ní lady yìí tuale, wọ́n tuale yín lórí Facebook.
Wọ́n bá yín ṣe.
Mo máa ń padà lọ́wọ́ kíní mi lórí Facebook. Tí bá dẹ̀ lọ, mo máa ń rí gbogbo comment yín. God bless you, ma. Mo mọ̀ pé nìyẹn bá yín sẹ́yìn ni the prince.
Ẹ Ẹ máa ṣe ṣó yìí lọ, à ń gbádùn yín.
Mi ò ká news.
Prince yẹn yàtọ̀ sí mi. I'm not the one.
Mi ò lè block.